أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. فإذا قضيت الصلاة فانتشروا في الأرض وابتغوا من فضل الله واذكروا الله كثيرا لعلكم تفلحون. وإذا رأوا تجارة أو لهوا انفضوا إليها وتركوك قائما. قل ما عند الله خير من اللهو ومن التجارة والله خير الرازقين. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. Ẹ kú dédé àsìkò ìjọmọ́ lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lóní lálejò. Akíra wa ní kíkí ọlá, kíkí ọlá, kíkí tó lóore jùlọ, kíkí tájọ máa kíra wa ń jọ̀gbé àlìkíámọ̀ níbi bíjà sírọ́ọ̀tì. Nígbà tí ọ̀rọ̀ wa bá dojúrú, tí a bá gẹ̀ẹ́tì ara wa, tí gbogbo wa wà ní ipò hílà hílo, tá bẹ̀rẹ̀ sí ní forí gbára wa látara pé à ń sá fún ìyà Allah o, à ń bẹ̀rù ìdájọ́ Allah o, ìwà burúkú ta ti wù lóde ayé, àfẹ́ kó ẹ̀san ẹ̀ níwájú Allah o, àfẹ́ wà accountable fún gbogbo àṣìṣe wa. Àwa bẹ̀rẹ̀ sí ní bẹ̀ Allah pé kí Allah ṣíjú àánú wò wá. A bẹ̀rẹ̀ sí bẹ̀ Muhammadu kó bá wa bẹ̀ Allah o. Muhammadu àtàwọn mùsùlùmí nìkan lọ́mọ arálejò náà wọ̀ o. Àwọn ẹlẹ́bọ wọn ò ní rálejò náà wọ̀. Àwọn Ògún ni inú náà ni wọ́n ń lọ. Àwọn Ṣàngó inú náà ni wọ́n ń lọ. Gbogbo ọmọ káàárọ̀ òjíire pátá tó jẹ́ ẹlẹ́bọ inú náà ni wọ́n ń lọ. Àwa wò pé a báwo ni ọ̀rọ̀ wa ṣe wá rí báyìí jọ pé kí á máa Allah wá ń dá wa lóhùn, Muhammadu wá ń fún wa lésì. Àwọn mùsùlùmí tí wọ́n rálejò náà wọ́n wá ń dá wa lóhùn wípé àwa ṣèbí àwa ń sọ pé àṣàkẹ́ làwa ní òde ayé, wípé wọ́n ti gé tiwa lọ, pé ọ̀rọ̀ inú Kùránì ọ̀rọ̀ ajogun ni, wípé wèrè ló ń ṣe ìsìláàmù làwa ń pariwo lóde ayé o. Gbangba ó ti wá dẹkùn, kedere ó ti wá bẹ̀ẹ́ wò báyìí. Ibo làwa fẹ́ gbé ọ̀rọ̀ wa gbà? Ọ̀rọ̀ ìmọ̀ àti ẹ̀ ó wá já síná níjọ́ pé àlìkíyàmọ́ àwa jọ gara wa nínú náà. Àwa sálámù síra pé àsàlámù alaykum wa rahmatullahi wa barakatuh. Àwa làwọn máa wá, ẹ̀yin làwọn máa bá ọ láṣẹ ìṣòro, àwọn máa bẹ bí ọ̀bẹ ṣe bẹ̀. A fẹ́ ka àyọkà láti inú Kùránì o, kájọ mójú wa débẹ̀, ká wo ohun tó ń ṣẹlẹ̀ nínú Kùránì, ká wá gbé sẹ́gbẹ̀ẹ́ ohun tó ń ṣẹlẹ̀ lórí ilẹ̀ wa nílẹ̀ káàárọ̀ òjíire, pàápàá jùlọ ní Kwara State yẹn. Gẹ́gẹ́ bí a ti ṣe máa ń pariwo wípé kí ni ibi tí ẹlẹ́sìn ìmàle tán bá ti pọ̀ sí, ìwà Aláwo, ìwà Muhammadu, iṣẹ́ Aláwo, iṣẹ́ Muhammadu ni wọ́n máa jẹ́ lórí ilẹ̀ yẹn. Ìhun tí Kùránì sọ òun ni wọ́n máa wù níwà níbẹ̀ yẹn. Tí wọ́n bá wá sọ fún wọn pé ah, ìhun tó wà nù Kùránì lẹ̀ ń wù níwà yẹn, wọ́n ní rárá, ìgbé kò ń ṣe inú Kùránì o, wípé wọ́n ṣàmà wá nǹkan kan fi ta mọ́ nǹkan kan, torí pé nǹkan kan ṣẹlẹ̀ ńgbà kan ní nǹkan kan báyìí fi ń ṣẹlẹ̀ táwọn fi wùwà báyìí ń sìn. Ọ̀rọ̀ wọn wá ní yẹ confucianist ńlá òun làwọn ẹlẹ́sìn ìmàle. Wọ́n mọ bó ṣe máa ń dojú ọ̀rọ̀ rú. Ìmàle yóò máa jẹun lọ́wọ́, wàá máa sọ pé ṣó ń jẹun ní á ní rárá, pé òun fi ọwọ́ pa ẹnu lásán ni. Ìmàle yóò máa báyàn jà, wàá máa sọ fún pé ah, ẹlẹ́sìn ìmàle ó máa ń báyàn jà o. Á ní rárá, òun ò báyàn jà ní. Wọ́n wá lọ́wọ́ ẹni tó ń bá jà yẹn kò ní jẹ́ lẹ́sìn ẹ̀, nítorí pé kí ni ẹlẹ́sìn ìmàle méjì ọmọ ìyá ara wọn ni wọ́n. Àwọn tí mùsùlùmí tí wọ́n máa kọjú ìjà sí àwọn tí wọn kì í jọ ń ṣe ẹlẹ́sìn kan náà bíi tiwọn. Kwara State, àwọn Fúlàní wọ́n ń pa àwọn èèyàn wa, wọ́n ń ba tiwọn jẹ́, wọ́n ń sọlé ọ̀làdàwòrò. Yorùbá, ẹ̀ fura, àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìsìláàmù òun ni wọ́n ń lò, òun ni wọ́n gbé dání gẹ́gẹ́ bíi camouflage, òun ni àsíá, òun ni canopy, òun ni antenna tí wọ́n gbé dání tó fi fẹ́ gbalẹ̀ wa. Wọ́n wá ń sọ fún wa pé Ọlọ́run Olódùmarè ló dá ẹ̀sìn Ìsìláàmù, Ànábì Muhammadu ní òjíṣẹ́ Ọlọ́run. Ànábì Muhammadu oṣù òjíṣẹ́ Ọlọ́run, òjíṣẹ́ Allah ni. Allah ò dẹ̀ ń ṣe Elédùmarè. Allah ti júwe ara ẹ̀ nínú Kùránì, ó ti júwe ara ẹ̀ nínú àdìsí bóun ṣe rí gẹ́lẹ́. Muhammadu náà ló fẹnu ara ẹ̀ júwe Allah ọ̀gá ẹ̀ tó gbéṣẹ́ gbẹ̀mígbẹ̀mí lé lọ́wọ́, iṣẹ́ pípààyàn, iṣẹ́ sísọlé ọ̀làdàwòrò, Iṣẹ́ kíkọ ojú ẹbí síra wọn, kíkọ ẹ̀yìn ẹbí síra wọn, iṣẹ́ dàlúrú dàlúrú, iṣẹ́ ìtàjẹ̀sílẹ̀ lórúkọ Allah. Fún ara Muhammadu, òun ló júwe ọ̀gá ẹ̀ tó gbéṣẹ́ gbẹ̀mígbẹ̀mí lé lọ́wọ́. Ó ní Allah tẹ̀ ń wò yẹn, ó ní o méjì lórí ṣaraṣara báyìí, ó ní ojú ajogun, ojú ẹ̀ máa ń yọná báyìí, ojú bá wojú Allah báwọn máa túná jáde ní. Allah lójú méjì kò ń gbà ó. Ó ní Allah lẹ́nu, àmọ́ Allah ò lè fi sọ̀rọ̀. Allah nímú, Allah ò kí ń fi mú mí o. Allah lápá ọ̀tún méjì, kò lápá òsì o. Allah ó ní ẹpọ̀n, ẹpọ̀n, ẹpọ̀n Allah, ẹpọ̀n ńlá báyìí, ó máa ń lọ mọ́ra bí láwà ní àwọn sùmùrà ní. Allah wá ní ẹsẹ̀ pàǹpà, ẹsẹ̀ ràbàǹdẹ̀, ẹsẹ̀ fẹ̀fẹ̀. Allah ní ẹsẹ̀ ńlá, ó ní ẹsẹ̀ yẹn ló máa gbélé àwọn ẹlẹ́sìn ìmàle nínú nọ́lẹ́jọ́ gbèdàlẹ̀ kí á mọ̀ tí Allah tún máa pariwo káàtì kàtì kàtì kàtì. Ìjẹ́wò ọmọ gẹ́gẹ́ bí ẹlẹ́sìn ìmàle, ẹlẹ́sìn mùsùlùmí tó jẹ́, o máa tún padà jóná gbẹ̀yìn ayé ẹ̀hún lọ́run ni, àbí gbẹ̀yìn ọ̀run ẹ̀ ni ó padà jóná lọ́run, ó padà jóná lọ́run. Muhammadu náà ló sọnù Kùránì gbígbé kí ni gbogbo mùsùlùmí pátápátá, gbogbo mùsùlùmí ni ó wọnú náà lọ jókòó, ni ó wọnú náà dọ̀dọ̀ bálẹ̀, ni ó wọnú náà lọ kúnlẹ̀, ni ó wọnú náà lọ sùn. Gbogbo mùsùlùmí ní ó lọ jó aláǹtá nínú náà. Ó ní wàá mí kún ilá wàrídùn àkànà alárọ̀bìkà àti mọ̀gídí ìyá. Gbogbo mùsùlùmí pátá ní ó wọnú náà, ni wọ́n lọ jóná gúrúgúrú bíi gúgúrú ṣáńgíṣà, wọ́n wàá jóná bíi dòdò tí wọ́n gbàgbé sínú fry pan. Àwọn mùsùlùmí wàá jóná, tọ́mọ máa jáde nínú náà, wá ti wá di egun bá ń sá, egun bá ń sá làwọn mùsùlùmí wàá jẹ́ máa jáde. Tẹ́wọ́ pé ẹ̀yin tẹ́ máa wo Yorùbá fíìmù yẹn, ṣẹ̀pẹ́ náà fẹ́ ṣó ibojì òkú lóru, nígbà àwọn òkú ń dìde, ṣẹ̀pẹ́ máa ṣọ́ àwọn skeleton báyìí, àwọn skeleton máa daṣọ funfun bojú báyìí láwọn yìí, gbogbo mùsùlùmí ṣe padà jáde nínú náà nìyẹn. Kí wá ní kókó ẹ̀sìn tó ń ṣe lórí ilẹ̀ alààyè, tó ń pa àwọn èèyàn, tó ń tàjẹ̀ sílẹ̀, tó ní kórìíra àwọn èèyàn, tó ń kórìíra ọmọdé, tó ń kórìíra àgbà, tó ń kórìíra ẹ̀yà ara ẹ̀, ẹlẹ́yà ara ẹ̀, ẹlẹ́yà ẹ̀, ń kórìíra ìran ẹ̀, ìran ẹ̀, ìran tiẹ̀? Ìwọ máa wá máa wò wọ́n bí ẹlẹ́bọ wípé wọn ò dá eléyìí. Tó bá rí, wàá rí àléébù kan lára ẹ̀ wípé a Kírísítẹ́nì ni, kò dá a, eléyìí kò lẹ́sìn rárá ń tiẹ̀, kò dá, ọ̀tá àláàní a, eléyìí ẹlẹ́bọ ni a, kò yẹ kó gbé orí ilẹ̀, kò lẹ́tọ̀ọ́ láti máa mí, mo gbọ́dọ̀ pa fún àláàní. Kí ni tiẹ̀? Ṣé Allah yìí kọ́ ló dá ọkùnrin ló dóbìnrin, ó kọ́ ló dá lé ayé? Olúwa tó dá wa, ǹjẹ́ tó máa ṣe máa bẹ̀yàn kan kó máa bá òun pààyàn kan ní jọ? Ta ni Olúwa tó dá wa sílẹ̀ aláàyè, tó dá wa ní abẹ̀mí? Ta lẹni tó bẹ̀ iṣẹ́ pé kó bá òun fẹ̀mí sí wa lára níjọ́ kínní àná nínú oyún ìyá wa? Ọlọ́run Olódùmarè tiwa dáwa ọmọ káàárọ̀ òjíire nígbàgbọ́ pé òun ló dá wa. Ẹjọ́, ta lẹni tó bẹ̀ tó fi bá wa, tó fi fi spam sí ẹpọn bàbá tiwa, tó fi tọ̀sóbò ìyá tiwa, tí oyún fi dúró, tí ìyá wa fi rù wá fún oṣù 9? Bó tilẹ̀ jẹ́ pé ọdún 4 ni ìyá Muhammadu fi ru oyún Muhammadu káàkiri, torí lẹ́yìn ìgbà tí bàbá Muhammadu kú tán, ọdún 4 lẹ́yìn ẹ̀ lọ́sẹ̀ bí Muhammadu. Paternity fraud ó wà lórí bí ìgbésí ayé Muhammadu, ìrìnàjò Muhammadu ṣe wá sáyé o. Bá gbogbo ẹ̀dá wọn lóyún, àwọn èèyàn à ń lóyún oṣù 9, à ń bímọ. Muhammadu ní tiẹ̀, ọdún 4 ni wọ́n fi ròyún ẹ̀ káàkiri kí wọ́n tó bí. Bàbá ẹ̀ dẹ̀ ti kú, bàbá ẹ̀ ti kú kó tó wá sáyé o. Níbo ni ìyá Muhammadu Amina ló ti rí oyún Muhammadu o? That's a subject for another day. Controversy wà lórí ìrìn àjò bí Muhammadu ṣe wá sáyé, pé ta ni bàbá Muhammadu gangan. Kí la wá ń sọ? Allah ò kì í ṣọlọ́run. Allah máa bá ayé èèyàn jẹ́ ní gbogbo orúkèrúdò tẹ́ rí tó ń ṣẹlẹ̀ ní Kwara State yẹn. Allah ló bẹ àwọn Fúlàní iṣẹ́ tí àwọn Yorùbá tiwa, ọmọ káàárọ̀ òjíire tiwa tó ti gba ẹ̀sìn máa lé sórí, táwọn ti wò pé Allah yẹn lọ́lọ́run, wípé iṣẹ́ Ọlọ́run tàwọn làwọn fẹ́ jẹ́. Wọ́n wá múra kọ̀ọ̀kan láti máa pa ìran wọn, nítorí pé kí ni àwọn rò pé àwọn ń ṣe ní táwọn fi máa rí àlùjọ náà láwọ̀ àlùjọ ó ṣàfihàn fẹ́ wọná. Torí ẹ̀ lọ́ ṣe ń pa àwọn èèyàn kí inú Allah lè máa dùn ó, kí Allah lè bá fi àlùjọ náà táwọn lọ rẹ̀. Allah yìí kan náà ló tún wá sọ ní Kùránì pé gbogbo mùsùlùmí ní ó jóná. Ó pààyàn, ó pààyàn, ó jẹ́ mùsùlùmí ṣá, ẹni tí ò ní jóná lẹni tó ṣe ẹ̀sìn Islam ló bá tán. Kí wàá ní àwọn èèyàn tiẹ̀ tó wá ń pa? O fẹ́ mu ìran eléyìí, àwọn Fúlàní wọ́n ń lò ẹ́ ní. Ìwọ ọmọ káàárọ̀ òjíire tó jẹ́ mùsùlùmí tó ń gbọ́ mi ní wákàtí ọ̀wọ̀ yìí, má lọ bá wọn kópa nínú pípa èèyàn. Tó bá ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀, ó ní repercussion, ó ní àtúbọ̀tán. Gbogbo ìwọ̀n ẹ̀ báyìí, wọn ní máa rà ọ̀nà àbáyọ, wọ́n máa ṣerú ní gbogbo ọ̀rọ̀ wọn ò ní gún ọ̀rọ̀ wọn. Wàá kàn rí pé ọmọ ẹ̀kan jọ kan, ọjọ́ alẹ́ ní ìyà ẹ̀ṣẹ̀ yẹn ló máa ń surface. Wàá kàn rí pé arúgbó ara òfin gbọ́mọ sí ni, arúgbó ara òfin tọrọ jẹ ni, àwọn padà di arúgbó jáde-jáde. Wàá di ẹni táráyé ń rí sá, wàá di Ẹni tí ayé bá ti rí báyìí, wọ́n máa rí àwọn àmì ajogun, nítorí pé àwọn ẹ̀dá tó máa ń pààyàn, tó bá pàdé wọn, wàá rí àmì ẹ̀jẹ̀ máa bò wọ́n, wàá rí àmì pé iṣẹ́ ọwọ́ ẹni yóò mọ̀. Kò sí nǹkan méjì, wàá rí wọn máa pọ́n láṣọ bí àparò ni. Ìwọ tí wọ́n bá ti ń brainwash pé kó lọ pààyàn sójú ọ̀nà Allah o, má dá wọn lóhùn. Sọ fún wọn pé kí ló dé èyí ṣe tí Allah fúnra rẹ̀ ò lè yọ sledgehammer tì wọ́n, kó máa fọ́ wọn lórí fúnra rẹ̀ ò ṣe bẹ́ẹ̀ ilẹ̀ sọ pé Allah yìí ló dá ayé, ló dọ̀run, ló dá oòrùn, ló dá òṣùpá, ló dá ìmọ́lẹ̀, ló dá òkùnkùn, ló fẹ̀mí sáwọ̀ èèyàn lára. Kì í ṣe tó wá jẹ́ pé àtiwá pààyàn tí ò ṣe ti Allah yẹn, ó ṣe wá difficult fún máyẹ̀ kan rán iṣẹ́ kù lẹ́nìí. Ẹ jẹ́ kí a ka àwọn àyọkà díẹ̀ kan nínú Kùránì o, kí situation tó ń ṣẹlẹ̀ ní Kwara State, status quo tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ní Kwara o, kó lè yé yín ìdí tó fi ń ṣẹlẹ̀, kí mùsùlùmí kan ẹlẹ́tàn jẹ́ kó má lè tàn ẹ́ jẹ, nítorí pé nínú ẹ̀dá tó lè tekéte jù, àwọn mùsùlùmí jálá àkọ́kọ́. Nítorí pé kí ni? Tó bá ka ìwé àwọn ẹlẹ́sìn ìmàle, yálà Kùránì ni, yálà àdíìsì ni, wàá rí pé ọgbọ́n ètekéte ló kún mú ẹ̀ bámú. Ò lè wọ̀, kò sí nǹkan tí o fẹ́ ṣe lábẹ́ orúkọ Allah tó lè ṣe. Excuse wà fún, justification wà fún, nítorí pé wàá rí nǹkan kan nínú Kùránì tó máa bá tiẹ̀. Àṣírí àwọn ẹlẹ́sìn ìmàle, àṣírí àwọn mùsùlùmí, mo fẹ́ tú dáadáa pẹ̀lú àyọkà tí fẹ́ kà yìí o. Pápápá, ẹ jẹ́ ká lọ sínú Súrátà Tauba, which is Quran 9, láti verse 1 to 12. Kàkà bẹ́ẹ̀ yẹn, kí ni Allah sọ fáwọn ẹlẹ́sìn ìmàle yìí? Báyìí tí máa ráṣìírí àwọn ẹlẹ́sìn ìmàle. Tẹ́ bá fi lọ gbà pẹ́rẹ́ kí àwọn mùsùlùmí lọ pọ̀ nílùú, tó lọ di pé tó máa ṣe pọ̀, wọ́n máa pariwo ṣẹ̀ríà. Tó bá lọ gba ṣẹ̀ríà pẹ́rẹ́, ní tí wọ́n máa ṣe lórí yín ni mo fẹ́ ká ẹ̀. Ìrìn àjò ọ̀nà láti gba ṣẹ̀ríà náà ni gbogbo bọ́n ṣe ń pa wọ́n ní Kwara yẹn. Àwọn Fúlàní ni wọ́n mẹ́sìn ìmàle wá, àwọn Fúlàní ni wọ́n fẹ̀sìn colonize wa, ni wọ́n islamize ilẹ̀ wa, wọ́n fẹ́ arabize wa láti fulanize wa ká lè dàbí tiwọn. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ tiẹ̀, ó di Fúlàní mélòó ni àwọn Fúlàní bandit pa? Àwọn wo ni wọ́n ń pa? Ta ló ní ilẹ̀ káàárọ̀ òjìrè? Àwọn ọmọ káàárọ̀ òjìrè la ní. Àwọn olóńgbẹ̀sìn ìmàle wá, àwọn wo? Àwọn Málì, àwọn Fúlàní ló gbé Islam wá sílẹ̀ káàárọ̀ òjìrè, sílẹ̀ Nàìjíríà lápapọ̀ o. Ilẹ̀ Ìlọrin, ta ló ní? Ọmọ káàárọ̀ òjìrè. Kwara State generally, ta ló ní? Ọmọ káàárọ̀ òjìrè. Now, ilẹ̀ ti bọ́ sọ́wọ́ àwọn Fúlàní Ìlọrin. Àwọn Fúlàní ló ń jẹ́ emir nílọrin. Gómìnà Kwara State, ọmọ Fúlàní ní. Sẹ́ni pé wọ́n ti sọ́ṣọ́ ara wọn sípò agbára. Ẹ̀yin káàárọ̀ òjìrè, ẹ̀dẹ̀ ti pọ̀ sórí ilẹ̀ yẹn, wọ́n wá mọ́ bọ́ tó fẹ́ dá sí NBC ẹ̀ rẹ̀ sí ẹ̀ ń pọ̀ lójoojúmọ́. Fúlàní population ò pọ̀ o, àmọ́ agbára làwọn máa ń lé. Wọ́n wò pé kí làwọn lè ṣe, ẹ̀yin ará bí ẹ ṣe máa gbalẹ̀ padà lọ́wọ́ wa. Tẹ bá dẹ̀ ti gbalẹ̀, ẹ̀bùn lẹ wọn máa ṣe gẹ́gẹ́ bí àṣà àti ṣe yín. Lọ́n fi wá pakítí mọ́lẹ̀, wọ́n pé bíríkótó, wọ́n pé bíríkótó, wọ́n ètè ìyá bẹ̀rẹ̀ sí ṣe ohun tí wọ́n wulẹ̀ fẹ́ ṣe fún yín. Bara'atun minallahi wa rasulihi ilal ladina ahadtum minal mushrikin. Allah ń sọ fún Muhammadu mẹ́bàá yẹ pé ìwọ Muhammadu, mo pè é kó tẹ́tí ẹ̀ bẹ̀rẹ̀ jẹ́ kó gbọ́ mi. Á agbára ti dé. Èmi Allah, mo ti gbé ọ̀pá agbára fún ẹ, mo ti gbé ọ̀pá àṣẹ fún ẹ, mo ti gbé constitution lé ẹ lọ́wọ́. Èmi Allah o, mo ti gbé léwò òjíṣẹ́ mi lọ́wọ́ láti lè ṣèdájọ́ lórí àwọn ẹlẹ́bọ. Àwọn ẹlẹ́bọ wo? Àwọn ẹlẹ́bọ ilẹ̀ Kùrẹ́ṣì tí ẹ̀yin mùsùlùmí tí ẹ jọ ṣe àdéhùn o. Èmi Allah, mo ti wá gbé agbára fún ẹ lórí àdéhùn tẹ́jọ ṣe pẹ̀lú àwọn ẹlẹ́bọ, torí pé ẹ̀yin mùsùlùmí lèmi wọ, èmi Allah wà lẹ́yìn ẹ̀, èmi ò kí ń sí lẹ́yìn àwọn ẹlẹ́bọ. Fasihu fil ardi arba'ata shuhurin wa'lamu annakum ghayru mu'jizillahi wa anna Allaha mukhzil kafirin. Ẹ̀yin ẹlẹ́bọ, mo pè yín, ẹ ní àǹfààní láti rìn lórí ilẹ̀ wa, ilẹ̀ Kùrẹ́ṣí, fún oṣù 4 péré. Àmọ́ ẹ gbọ́dọ̀ máa mọ̀, kó máa dá yín lójú wípé ẹ lè bọ́ ní ọwọ́ ìyà èmi Allah, ẹ dẹ̀ lè bọ́ lọ́wọ́ ìyà èmi Muhammadu, nítorí pé kí ni? Allah máa ń dojú ti aláìnígbàgbọ́ nínú Allah ni. Ẹ má gbàgbé, Allah ń sọ fún Muhammadu mẹ́bàá yìí pé kí Muhammadu máa wọ́nu àwọn ẹlẹ́bọ tí wọ́n wà ní orí ilẹ̀ Mọ́kà, nípìnlẹ̀ Kùrẹ́ṣì ń gbà yẹn, pé ẹ ò káwọn mùsùlùmí ti gbalẹ̀ ẹ, wọ́n ti wá fẹ̀ ńbẹ̀, wọ́n ti wá lágbára, wọ́n ti pọ̀, wọ́n ti ní gbogbo nǹkan. Wọ́n wá ń sọ fún àwọn tí wọ́n ń ṣe mùsùlùmí, tí wọ́n jẹ́ ẹlẹ́bọ lórí ilẹ̀ yẹn, pé oṣù 4 péré ni mo fún yín kẹ́ fi rìn lórí ilẹ̀. Lẹ́yìn oṣù 4, ẹ̀ láǹfààní láti ṣe nǹkan kan. Tí wọ́n máa gba ṣẹ̀ríà, eré ṣẹ̀ríà lọ sá ní Kwara State.
Nítorí pé wọ́n rí i pé àwọn ẹlẹ́sìn ìmàle wọ́n ti pọ̀ ń bẹ́ẹ̀ o. Wọ́n ti wá mọ̀ pé táwọn bá fi lè gba ṣẹ̀ríà yẹn, àwọn á lè ní kápá. Eléyìí tó ṣẹ̀ lọ ń yọ lóru kẹ́lẹ́kẹ́lẹ́ ní kúṣẹ́kúṣẹ́, lọ pa àwọn èèyàn mọ́nú igbó, lọ́mọ fòru pa àwọn èèyàn mọ́nú ilé tí wọ́n ní bẹ́ẹ̀, tí wọ́n ní kọ̀kàn balẹ̀. Tó bá pààyàn tó wọ́n á sá lọ, wọ́n á mú wọn, wọ́n á pa wọn, àbí kí wọ́n rán wọn lọ ẹ̀wọ̀n. Tí wọ́n ń ṣe ìṣẹ́ wọn pé tọ́wọ́ bá tẹ̀ wọ́n sí yẹ o, àá fi wọ́n jófin pé ìwọ ló ń pààyàn, nítorí pé wọn ò lágbára, kò sí ìtọ́ ń ṣe yẹn, ó èké sí òfin wa nílẹ̀ wa. Àmọ́ tí mùsùlùmí bá fi lè jẹ́ kí wọ́n ti gba ṣẹ̀ríà, èèyàn tí wọ́n ń pa ní Kwara yẹn, wọ́n máa wà bold. Ẹ̀yin orí bó ṣe ń ṣe ilé Haúsá táwọn Boko Haram, ISWAP ṣe wà bẹ́ẹ̀ ni. Ẹ rí pé wọ́n bold nínú community wọn gan nílẹ̀ Haúsá yẹn. Ìṣe làwọn ló kù sí yẹn, àwọn ọmọ ìlú ń support wọn, wọ́n rí pé nǹkan tó ń ṣe yẹn dáa. Níṣẹ́ làwọn ọmọ ìlú tún dì pàpà tó ń lẹ̀ dáàbò bò wọn, Boko Haram àti ISWAP, láti máa gbàbọ̀dé fún wọn, láti lè jẹ́ kó máa pa àwọn tí ò ń ṣe mùsùlùmí láàrin ìlú. Ní agbára ìjọba ilẹ̀ Haúsá, northern Nàìjíríà ní òfin ká wọn, nítorí pé kí ni? Tí aráàlú bá ti lẹ̀ dáàbò pọ̀ mọ́ àwọn tó ń hùwà burúkú nínú ìlú, wàhálà ti dé. Nítorí pé kí ni? Aráàlú ni ojú ìjọba, aráàlú ló máa ṣe alábí fún ìjọba pé wàhálà ti dé, ibi ìbáyìí lọ wà, ibi ìbáyìí lọ sápamọ́ sí o. Ìjọba òun ṣe ẹ̀mí àìrí débi pé n tí wọn rí, wọ́n lè process ẹ̀. N tí ẹ bá ṣàlàyé fún ìjọba, ìjọba máa ṣiṣẹ́ lé lórí. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni wọ́n fi ń pupa àwọn èèyàn tí wọ́n ń pa ní Kwara tẹ́yìn rí yẹn. Àṣẹ àlá tí wọ́n ń tẹ̀lé lélẹ̀, ẹ máa gbọ́ bọ̀ o. Wa azanu minallahi wa rasulihi ila nnasi yawmal hajjil akbaru annallaha bari'un minal mushrikina wa rasuluhu. Fa in tubtum fahuwa khairun lakum wa in tawallaytum fa'lamu annakum ghayru mu'jizillahi wa bashiril lazina kafaru bi'azabin alim. Àṣẹ ó ti dé látọ̀dọ̀ Allah tèmi, òjíṣẹ́ Allah, wípé àwọn ọmọlẹ́yìn tèmi, àwọn mùsùlùmí, wọ́n ti bọ́ lóko ẹbọ, wọ́n ti bọ́ lọ́wọ́, wọ́n ti bọ́wọ́, wọ́n ti bọ́ sẹ̀kú ń bí ẹbọ, wọn sí nídìí ṣìṣìgìdì eléyìí lẹ́ni, ṣìṣìgìdì eléyìí lọ́la, bódẹ̀ tó nígbàgbọ́ náà àlà àrékèrèkè ẹ ká máa sí ilé, ká máa sí ilé, ká máa bọ ilé, bọ ilé. Àwa mùsùlùmí àti bọ́ ń bẹ́ o. Eléyìí ó wá jẹ́ ìkìlọ̀ fẹ́yìn ẹlẹ́bọ, ẹ̀yin aláìnígbàgbọ́ nínú nǹkan kan, ẹ lọ jáwọ́, ẹ ronú pìwàdà. Eléyìí ló dáa fún yín. Ìbáṣepọ̀ yín bá mọ̀ ni. Tẹ bá kọ̀ tí ẹ jáwọ́, kó máa yé yín wípé ẹ lè bọ́ kúrò nínú yàrá, ẹ lè bọ́ kúrò nínú yàrá, ẹ lè bọ́ kúrò nínú yàrá. Òun àlá ní kí n máa fún yín ní ìró òdùnnú. Ìwọ Muhammadu, máa sọ fún wọn wípé kí ni? Ìnira ni màá fi pa ẹ̀yin aláìnígbàgbọ́ lọ́run. Ìnira ló máa gbẹ̀yìn ayé yín, ìnira ló máa tún gbẹ̀yìn ọ̀run yín. Èmi Allah ni mo ní ìnira tó lágbára jù lọ́wọ́ o. Eléyìí ní ìkìlọ̀ fáwọn tó ń ṣẹlẹ́sìn ìmàle nínú ìlú. Ẹ̀yin wá rí i pé àwọn Fúlàní bandit wọ́n lọ ń pa àwọn èèyàn ní Kwara o. Kí lè rò pé ó fà á? Nítorí pé Allah ti sọ fún ọ pé ẹ jáwọ́ kúrò níbi níbo nínú ẹbọ. Tẹ bá wo Kwara State yẹn, ẹ rí i pé àwọn mùsùlùmí ló dominate ẹ̀, ló pọ̀ jù ń bẹ́ o. Kí wà lẹ́lẹ́bọ sì ń ṣe nínú bẹ̀? Tẹ bá gbọ́ pé wọ́n lọ pa àwọn èèyàn kan, ẹ gbọ́ pé ọlọ́dẹ ni, ẹ gbọ́ pé ọlọ́dẹ gbọ́ làwọn bọ́dẹ, ẹlẹ́bọ ni wọ́n. Wọ́n lè máa lọ mọ́ṣáláṣí, àmọ́ wọn nígbàgbọ́ nínú Allah o. Ògún wọn lọ nígbàgbọ́ nínú ẹ̀, Ṣàngó wọn lọ nígbàgbọ́ nínú ẹ̀, Ọbàtálá wọn lọ nígbàgbọ́ nínú ẹ̀, Yemọja wọn lọ nígbàgbọ́ nínú ẹ̀, Èṣù wọn òní wọn nígbàgbọ́ nínú ẹ̀ o. Verse yìí làwọn mùsùlùmí lò pé Allah ti sọ pé gbogbo èèyàn ti di mùsùlùmí lénìí lọ́jọ́ ájì. Declaration lọ́jọ́ ájì ló wá tí Allah gbé wá yìí yẹn wá fún Muhammadu. Jibril ní kòríàmà tó máa ń gbé ẹrù wá látọ̀dọ̀ Allah fún Muhammadu. Ó gbé wá lọ́jọ́ ájì yìí pé lénìí gbogbo àwọn èèyàn àti nígbàgbọ́ nínú Allah nìkan, àní kankan ṣe pẹ̀lú ẹbọ mọ́. Muhammadu wá ń sọ fáwọn ẹlẹ́bọ wípé ẹ jáwọ́ nínú ẹbọ ṣíṣe, àìjẹ́ bẹ́ẹ̀, Allah ní kí n fún yín ní ìró òdùnnú, ìpayín kékeré ló máa gbẹ̀yìn, ikú jáde ló máa gbẹ̀yìn o. Tẹ bá tún dọ̀run, ìyà ẹ̀mí Allah, kò sí ẹ̀dá tí ó nírú ìyà yẹn lọ́wọ́. Nísìnyí ẹ wá rí i pé Kwara State, àwọn mùsùlùmí ti pọ̀ ń bẹ́ẹ̀. Ẹ̀rí tí àwọn mùsùlùmí lọ ń pa àwọn èèyàn, mùsùlùmí làwọn Fúlàní yáà ló ń ṣe. Àwọn àbá tẹ́ẹ̀rí tó rin kébìsì láàrin ìlú àti àwọn Boko Haram, ISIS, ISWAP, Hamas, Hezbollah, Shabaab àti àwọn tí Fúlàní ẹ̀sìn tó ń pààyàn, mùsùlùmí ni wọ́n. Wọ́n ṣiṣẹ́ division of labour ní oníkálukú ṣe tiẹ̀. Àwọn kan wọ́n mú lálákatakítí, àwọn kan wọ́n fi rọ́gbé sí yín lára, àwọn kan ìṣòro tó ní tó bá dọ́dọ̀ wọn gẹ́gẹ́ bí mùsùlùmí tí wọ́n fi tàn ẹ́ sínú Ìsìláàmù yẹn. Mission kan náà ni gbogbo wọn jọ ń ṣe, èèyàn kan náà ló jọ ọ̀rọ̀ wọn ṣe, òjíṣẹ́ kan náà lọ́jọ́ gbà fún Muhammadu, iṣẹ́ àlá ló jẹ́. Àwọn Kwara, ẹni bá àwọn Fúlàní wọ́n wọ ọbẹ̀ yẹn, wọ́n lọ ń pa àwọn ọlọ́dẹ, wọ́n lọ ń pa àwọn ẹlẹ́bọ. Báàsì yẹn lélẹ̀, Allah ti sọ fún Muhammadu pé gbogbo mùsùlùmí ti bọ́ kò níbi ẹbọ.
Ó dẹ̀ ti wọ́n àwọn ẹlẹ́bọ pé kán jáwọ́. Kí ló kan Allah pẹ̀lú àwọn ẹlẹ́bọ? Ìbí wọ́n lọ sọ pé wọ́n ló dá wọn. Èyí ṣe tí ìwọ oṣẹ̀ tí wọ́n wọ̀nù wọn, èyí ṣe tó lè kó sí wọn lọ́kàn. Àsìkò ebi, tẹ́bi bá ń pààyàn, tálẹ́ tó sọ fún ẹ pé ebi ló pa ẹ́, kó lọ jẹun? Àsìkò tí ìgbẹ́ bá ń gbọ̀n ẹ́, tálẹ́ tó máa rán ẹ létí pé ìgbẹ́ máa ń gbọ̀n ẹ́, lọ yàgbẹ́ o? Àsìkò ìtọ̀, tálẹ́ tó máa sọ fún ẹ pé ó yẹ kó o tọ̀ ní? Àsìkò kò ń jí ń kọ́, tálẹ́ tó sọ fún ẹ pé ẹpọ̀n ló gbọ́dọ̀ rí gbogbo? Tálẹ́ tó ń kọ́ ẹ pé gbọ́dọ̀ dúgbò? Tálẹ́ tó ń kọ́ ẹ pé òbò na serious matter, pé tòótọ́ lè sweet well well? Tálẹ́ tó kọ́ ẹ? Kí ló dé tó jẹ́ pé Allah náà tó yẹ kóun ló dá wa, èyí ṣe tóun náà lè kọ́ wa pé tó bá ti di àsìkò tó yẹ ká mọ̀ pé Ọlọ́run wà, Allah wà, ká kọ̀ mọ̀ fúnra wa, tó jẹ́ pé ó ṣẹ̀ ń gbé iṣẹ́ rán àwọn èèyàn kan kọ́ lọ bá ń pa àwọn èèyàn kan? Irọ́ ni, Allah na scam. Ẹ jẹ́ ká tó tẹ̀síwájú. Illal ladina ahadtum minal mushrikina summa lam yanqusukum shay'an wa lam yuzahiru alaykum ahadan fa atimu ilayhim ahadahum ila muddatihim inna Allaha yuhibbul muttaqin. Muhammadu, wá gbọ́, wá gbọ́ sórí àwọn òṣèbọ tí wọ́n bá ti pé àdéhùn pẹ̀lú ẹ̀, tí wọ́n dẹ̀ lọ di pàǹpá pẹ̀lú àwọn ọ̀tá ẹ̀ láti lè máa ṣalámí fún wọn, láti máa gbàbọ̀dẹ̀ fún wọn lọ́dọ̀ àwọn ọ̀tá ẹ̀, àdéhùn tẹ́ bá jọ ṣe pé o, pé o, pé o, nítorí pé kí ni? Allah nífẹ̀ẹ́ sí èèyàn tí ó bá ṣe kí ni, tó bá rán, tó bá gbọ́rọ̀ sí Allah lẹ́nu. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ sórí, ò lè pé àdéhùn pẹ̀lú àwọn mùsùlùmí, nítorí pé kí ni? Àwọn mùsùlùmí tí wọ́n lọ bá ìyá Ọ̀ṣun nínú ilé, àdéhùn wo ni ìyá Ọ̀ṣun àtàwọn mùsùlùmí yẹn jọ ṣe? Ṣé mọ̀ pé tabaníka fojú wò, wọ́n bá ẹbọ ó ti wà nínú ilé ayé nígbà táláyé ti dá ilẹ̀, ẹbọ ti wà o. Àwọn ẹlẹ́sìn ìmàle wọ́n bá ẹbọ ṣíṣe nínú Ìlọrin ni. Ṣé ìyẹn gbòò ń ṣe àdéhùn lọ́tọ̀ ní sóhun pé ah, common sense lè pé abá kínní ibi báyìí ni o, kí oníkálukú dẹ̀ máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀? Ẹ̀yin wá kúrò níbi tí yín tẹ̀sẹ̀ṣẹ̀ ṣe tán, ẹ wá lọ ń bá ìyá oníyà ńlé yẹn, ìyá Ọ̀ṣun, pé kó yé bọ Ọ̀ṣun mọ́, pé kò dáa. Ṣé mo pé kò sí bó ṣe fẹ́ mú létí mùsùlùmí tó ṣe fẹ́ bá mùsùlùmí tó ṣe fẹ́ bá ní títì, tó fẹ́ jọba, tẹ́fẹ́ jọ ní deal, tẹ́fẹ́ jọ ní agreement, ìjà máa máa wà. Nítorí pé kí ni? Àwọn nìkan làwọn nígbàgbọ́ pé Ọlọ́run dá wọn, nígbàgbọ́ pé Ọlọ́run dẹ́ lómi. Ìwọ tó jẹ́ kèfèrí yẹn, ó believe pé Ọlọ́run kan ló dá ẹ, pé bí ẹ̀mí kan ló dá ẹbí kan ní yàrá àsìwé wọn tó jẹ́ Kùránì ń sọ pé òun Allah náà ni òun ṣe àwọn kan láì máa ní tí wọ́n ṣe mùsùlùmí, òun ṣe àwọn kan ní mùsùlùmí, pé ó rọrùn fún òun Allah láti dá gbogbo ara ayé lẹ́sìn kan, àmọ́ àwọn tí wọ́n ń ṣe lẹ́sìn yẹn wípé òun náà lòun dá wọn. Òun yìí kan náà ló sọ pé òun wà lẹ́yìn wọn, òun ló tún máa sọ fún yín kí ẹ lọ máa bá wọn jà. Ẹ jọ, ẹ̀ṣẹ̀ wo ni ìyá Ọ̀ṣun ṣẹ̀ táwọn mùsùlùmí fi lọ ka mọ́lé pé tó ń ṣe òun dá? Ṣé wọ́n pé àdéhùn pẹ̀lú ìlú bẹ́yẹn tó o lè bá mùsùlùmí ṣe àdéhùn? Kí àdéhùn pátánleke ni, àdéhùn ìnira ni, deal ìnira ni mùsùlùmí máa gbé fún wa fún ẹ, deal wàhálà tí wọ́n fi gbalẹ̀ ni wọ́n máa gbé wá fún ẹ. Tó kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ jọ pé ṣe àdéhùn tí wàhálà ò ní máa wá. Àmọ́ tó bá lè faramọ́ gbogbo wàhálà yẹn kó máa wá, ẹ ò yẹn ló tí àlá lọ́rùn ni. Allah yìí sọ fún mùsùlùmí báyìí pé kí ni àwọn ẹlẹ́bọ tó ń wò yẹn o, èyí tó bá ti pé àdéhùn ẹ̀ pẹ̀lú ẹ̀ o, má mú wọn lọ́tà, má ṣe tí ò dá pẹ̀lú wọn. Tí ò bá dẹ̀ ti lọ lẹ̀dí àpò pọ̀ mọ́ àwọn ọ̀tá. Àwọn wo ni ọ̀tá mùsùlùmí? Ṣe báwọn ẹlẹ́bọ bíi tiẹ̀ náà ni ó jẹ́? Torí gbogbo ọba àdúgbò ṣàwùjọ wàhálà ti dé, a fẹ́ sọ ti external support láti fi lè gbálẹ̀ padà. Tó bá ti ṣe yẹn, o ti di ọ̀tá àlá, o ti di ọ̀tá Muhammadu lójú Muhammadu bẹ́ẹ̀ yẹn o. So wọ́n fẹ́rẹ́ ní ẹ̀bọ́n ní ibùgbé wọ́n ṣe wá ká ẹ mọ́lẹ̀ yẹn, kò kàn dẹ̀ gbà bẹ́ẹ̀, kò má sọ nǹkan kan, kò kàn dẹ̀ má ṣe tiwọn. Nítorí pé kí ni? Àlá ni èèyàn gbọ́dọ̀ ti jújù. Ọ̀rọ̀ tí àlá bá ti sọ, a gbọ́dọ̀ kan lé. Ta ló mú àlá yìí? Bó ló ń gbé àlá bá àwọn aláwọ̀ fẹ́? Ìyẹn ló fà á tó fi ń pa àwọn èèyàn ní Kwara lẹ́nìí. Fàyíṣà anzalaha àlàṣe ọ̀rọ̀ àlẹ́ òròmù fákìtù ló lé mùṣírikína àìsùn wàjáde tó mọ̀ wọn wàkùsùn wàsùrùhùn wákìwòdó làwọn kó làmọ̀rí sọ̀dí fàáyín tàbó wà kọ́mú sọ́láàtà wà tó zakata fàálù sẹ̀bí làwọn iná àgọ́fóró rọ̀yìn. Àhálà tún tẹ̀síwájú, ń sọ fún Muhammadu bíbá yẹn pé kí ni ní ìgbà tí àwọn oṣù kọ̀ọ̀kan, àwọn oṣù èèwọ̀ tí àwọn ẹlẹ́sìn ìmàle tó máa ń gbàrúwẹ̀ nínú ẹ̀sìn ìmàle, ní kété tó bá ti kọjá, ẹ bẹ̀rẹ̀ sí pa ọgbà àwọn ìṣẹ́bọ. Ẹ jọ, àwọn oṣù yẹn ti kọjá nísìnyí, kí ni wọ́n ṣe ń pààrà? Ẹjọ́ rán létí, ṣé kò ṣe wọ́n pa àwọn ìṣẹ́bọ ni? Ibi tí Muhammadu ń ṣe tó rán wọn ló ń ṣe iṣẹ́ tí Allah gbélé àwọn Fúlàní lọ́wọ́, òun ló fi ń pa wá nípa kópa. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Bí wọ́n ṣe ń lo Ìsìláàmù láti gbalẹ̀ Wọ́n lo Fúlàní bandit láti gbalẹ̀, Fúlàní herdsmen ló ń lò láti gbalẹ̀, ISWAP wọ́n ń lò láti gbalẹ̀, Àkọ́yídà wọ́n ń lò, Àṣàbàbù wọ́n ń lò, Boko Haram wọ́n ń lò. Gbogbo àwọn ẹgbẹ́ òkùnkùn burúkú báyìí làwọn ẹlẹ́sìn ìmàle lò. Àwọn àáfà tó kọ́ ọmọ sílé kéwù yẹn, wọ́n ń lò wọ́n láti fi lè ṣe kéwì, láti fi lè gbalẹ̀ lọ́wọ́ wa. Tají kọ́ àwọn ọmọ ẹ̀kọ́ lè kéwù. Ìwọ náà kàn ti ẹ̀bẹ̀ lọ́wọ́ àwọn ẹ̀pẹ́ tí wọ́n ń kà ní sí wọn létí lára bí kì í ṣe wọ́n mọ̀. Ìwọ náà gba àwọn bá stand kà bí báyìí tí máa ń kà bí máa tẹ̀ sí Google, kí ìwọ náà máa lọ wo fún ara ẹ, kó máa wo túmọ̀ ẹ lóyìnbó o. Tó bá gbọ́ Lárúbáwá, bó ṣe tó lè wo túmọ̀ ẹ yóò bá ayé ti rọrùn. Bá dẹ̀ pé tápà ni ó ti rọrùn, tẹ̀ síbi, ó máa gbé jáde fún ẹ. Ẹ ó máa gbé jáde fún ẹ. Ẹ̀sìn ìmàle ló fi ń gbalẹ̀ orí tó ṣe ń pa àwọn èèyàn wà. Àlá sọ pé kí ni ní kété tí àwọn oṣù ọ̀wọ̀ kéékèèké kan tó bá ti kọjá nínú ẹ̀sìn ìmàle, ẹ̀bẹ̀ ṣe pa ogún ọ̀ṣẹ́ bọ́ jọ. Kí ni òṣẹ́ bọ́ ṣe tó fi ní kọ́ máa pa wọ́n? Gbè lọ́wọ́ ara ẹ̀. Ṣé dandan ni kí n ṣẹ̀sìn ni? Mo ní wọ́n ní èèyàn fagídí mẹ́sì lódò, fagídí fún lómi. Mi ì ṣe, mi ì ṣe. Kí ni ìyẹn ṣe wá jẹ́ pé ikú ló tọ́ sí mi? Kí ni ó ṣe jẹ́ pé ikú ló tọ́ sí mi? Mo ní pé mi ì ṣẹ̀sìn máa lé. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, ìlú wo ni ìwọ́n ti àwọn mùsùlùmí ti fẹ́ lo verse yìí ipe ní kété tí àwọn oṣù ọ̀wọ̀ kọ̀ọ̀kan bá kọjá ní ẹ̀sìn ìmàle, ẹ bẹ̀rẹ̀ sí ní pa àwọn òṣèbọ jọ? Ṣé ẹlẹ́sìn ìmàle kankan lè wọ Amẹ́ríkà nísìnyí kó lóun kọ́ bẹ̀rẹ̀ sí ní pa wọ́n, kí wọ́n má pa á nípa pèrè? Nítorí pé kí ni? Wọn ò ní power ń bẹ̀. Wo ilẹ̀ wa, wo ilẹ̀ wa. Òkè ká tún lọlẹ̀ Lárúbáwá. Ṣùgbọ́n pé sí ilẹ̀ Lárúbáwá, mùsùlùmí Islam ló ń ṣe ń bẹ̀. Ṣùgbọ́n pé verse ó rọrùn fún wọn láti lò ń bẹ̀, nítorí pé kí ni? Wọ́n ti di majority. Wọ́n kọ̀ bẹ̀rẹ̀ sí pa wọ́n lọ́dún tó fẹ́ ṣe. Kò sí kò táwọn òṣèbọ fẹ́ ṣe. Kwara State, Kwara State, Kwara State, ẹ̀sìn wo ló ń ṣe tó pọ̀ jù ń bẹ̀? Ẹ̀sìn ìmàle ni ẹ̀sìn mùsùlùmí. Kí ni wọ́n máa ń ṣe? Wọ́n pa àwọn òṣèbọ. Very simple. Mùsùlùmí lè ló gbọ́dọ̀ pa àwọn òṣèbọ náà máa pa, nítorí pé kí ni? Ìwọ́n tún lè wọ pé ṣèbí àbùdù Rashidi kan wà náà tó pa, àbùdù Ramoni kan wà náà tó pa. Torí àwọn tí wọ́n ń pè ní àbùdù igbá, àbùdù àwọn yẹn ló wò, ṣé Fúlàní ni wọ́n? Fúlàní kọ́, ọmọ káàárọ̀ òjíire ní by default. Tó bá jẹ́ ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ òjíire, ẹlẹ́bọ ni ẹ́. Kò kéwú, kò kéwú ju ṣètọ́ni lọ, kò kéwú ju àlá àti Muhammadu lọ. Inú kòkò dúdú ni ẹ́. Ẹ̀kọ́ dúdú jáde inú kòkò dúdú, ẹ̀kọ́ funfun jáde inú kòkò dúdú, torí ẹ̀kọ́ máa ń jóná, ó máa dúdú pẹ̀lú kòkò ní. Ẹ̀kọ́ dúdú ni ẹ́ inú kòkò dúdú, ò lè wẹ́rẹ́ mú kó nínú ẹbọ, nítorí pé èdè tó ń sọ lẹ́nu, èdè ẹbọ ni. Ẹ̀mí tó wà lára ẹ̀mí ẹlẹ́bọ ni, ìrònú ẹ̀ ìrònú ẹlẹ́bọ ni. Ó lè kọ̀ lè borrow foreign ideology, ó lè borrow ideology àwọn Lárúbáwá, kò kọ̀ kó dọ̀tí sórí gbogbo rẹ̀ láàbà gbogbo rẹ̀ ń ṣe kí orí burúkú kan. Ó kàn ẹlẹ́bọ ní ẹ́. Fúlàní ò ní rí yẹn bí mùsùlùmí gidi, torí pé wọ́n mọ̀ pé àlá yẹn ajogun mẹ̀jẹ̀mẹ̀jẹ̀ ni. Ó rọrùn láti fi gbalẹ̀ onílẹ̀. Tó ṣe jẹ́ ọmọ káàárọ̀ òjíire, Fúlàní ó pa ẹni wọn ò rí pé mùsùlùmí yẹn. Wọ́n gbé ẹ̀sìn yẹn wá láti fi lè tàn yín kúrò níbi tẹ́ ẹ̀ ń ṣe tó ń protect yín, kẹ́ lè wà vulnerable. Wọ́n á gbé ẹ̀sìn yín fún yín, wọ́n máa pa yín ni, nítorí pé mission wọn in the first place ni pé wọ́n fẹ́ gbalẹ̀ káàárọ̀ òjíire. Ilẹ̀ yẹn wọ̀ wọ́n lójú ló fi gbé ẹ̀sìn yẹn wá. Tí wọ́n bá ti wá kó ọpọlọ gbogbo yín sínú inú ìwé Kùránì yẹn, tó ti kó ọpọlọ gbogbo yín sínú ẹ̀sìn yẹn, ẹ̀yin Yorùbá tẹ̀ ń ṣẹ̀sìn yẹn náà ni wọ́n máa pa, torí wọ́n máa kà í mẹ́lẹ́bọ. Nítorí pé kí ni? Ìran baba ńlá kó baba tiẹ̀ ẹlẹ́bọ ní. Fúlàní ń fojú ẹlẹ́bọ wẹ́ẹ́dọ̀tún la mẹ́wàá. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ta bá rí ṣinkó Chinese, bó ní Chinese lè lò tí wulẹ̀ ń gùn, àwọn ṣinkó ojú wọn máa ń fẹ̀ fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ni. Kí ṣinkó kan wá ní ẹ òun fẹ́ lọ fẹ́ Amẹ́ríkà kan àbó òun fẹ́ British kan, ojú fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ wàá sì máa rí lójú àwọn ọmọ wọn gẹ́lẹ́ bẹ́ẹ̀. Ọmọ yẹn tó bá ti ní Asia ló máa pọ̀, wọ́n máa ní òun ṣe Asia, ìyá òun ló wá láti China, British ni bàbá wa ní wọ́n pé Asia ni ẹ, pé face Asia ló gbé. Kí ló fẹ́ ṣe sí face yẹn? Ò ṣe é yọ kúrò. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ làwọn ọmọ káàró òjìrè ti jẹ́. Dúdú ní ẹ, Lárúbáwá yàtọ̀ sí ẹ. Ìwọ dúdú tó bá lọ kó ideology òyìnbó sórí, ó máa bàtà rẹ jẹ́ ni. Ìwọ dúdú tó lọ kó ideology Chinese sórí, ó máa bàtà rẹ jẹ́ ni. Ìwọ dúdú tó lọ kó ideology Lárúbáwá sórí, wàá padà bàtà rẹ jẹ́, wàá bá tiwọn ẹ jẹ́. Bí tiẹ̀ tí wọn Fúlàní fẹ́ fẹ̀sìn bá tiẹ̀ jẹ́, kó lè support wọn láti ba ìran tiẹ̀ jẹ́, wọ́n padà pa wọn náà tí wọ́n ti rán ọmọ ẹ, wọ́n pa wọn. Ẹ má gbàgbé pé ìran ẹ ló ṣe pàtàkì, ìran ẹ ló ṣe pàtàkì, ìran ẹ ló ṣe pàtàkì. Bòde ilẹ̀ Lárúbáwá lọ́la, á bèrè pé ibo ló ti wá? Nàìjíríà. Tó bá dé Amẹ́ríkà lọ́la, á bèrè pé ibo ló ti wá? Nàìjíríà. Bòde Áfíríkà lọ́la, á bèrè pé ibo ló ti wá? Nàìjíríà. Ǹjẹ́ kí ló dé tí wọ́n máa bèrè pé ṣé mùsùlùmí ní àdúgbò ṣe mùsùlùmí? Kò kọ́ wọn tó mọ̀ pé Nàìjíríà ìran yín nìyẹn, ìran ni wọ́n máa tò ẹ mọ́, ìran ẹ ló ṣe pàtàkì. Allah ń sọ fún Muhammadu bíbá ẹgbẹ́ kìíní ní kété tí àwọn oṣù ọ̀wọ̀ kan tẹ máa ń gba àwọn ààwẹ̀ kan, inú ẹ̀ ní Rọ́jàbù wà, oṣù kọ́dà lórí ìjà àti Muharram. Àwọn ọgbà tẹ máa ń gba àwọn ààwẹ̀ nínú àwọn oṣù wọ̀nyí, ẹ má ṣe kí ni, ẹ má pa àwọn òṣèbọ. Àmọ́ ní kété tí àwọn Oṣù yìí bá ti kọjá, ẹ pa àwọn òṣèbọ ní gbogbo ibi tẹ́ bá ti bá wọn. Nítorí pé kí ni wọ́n ti yí àdéhùn, kẹ́ máa dènà dè wọ́n, kẹ́ máa lọ lúgọ dè wọ́n, kẹ́ máa dènà dè wọ́n ní bùbá, kẹ́ máa yọ sí wọn lóru, kẹ́ máa gbẹ̀kúlé wọlé wọn, kẹ́ máa gbòrùlé wọlé wọn, kẹ́ máa lọ dènà dè wọ́n ní bùbá, kẹ́ máa lọ lé sí ìjìdè wọn lọ́nà oko, kẹ́ máa jí wọn gbé, kẹ́ máa gbá wọn mú, kẹ́ lọ dènà dè wọ́n. Àlá wọn sọ bẹ́ẹ̀ pé kẹ́ dènà dè wọ́n ni àlá tí wọ́n kàn ń dènà dè yìí ó ga o. Àmọ́ èyí tẹ́ bá ti gbá mú, tẹ́ ti jí gbé, tẹ́ ti gbé, tẹ́ ti gbowó lọ́wọ́ ẹ̀, tó wá lọ́wọ́ sọ pé ah, lẹ́yìn gbogbo nǹkan tẹ́ ṣe fún òun, tún fẹ́ máa gbàlùwẹ̀, òun fẹ́ máa kírun, òun fẹ́ máa ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe nínú ẹ̀sìn ìmàle. Ẹ wá filẹ̀, àmọ́ ẹ má filẹ̀ lọ́fẹ̀ẹ́ o. Ẹ gbowó lọ́wọ́ ẹ̀. Èyí tó bá jẹ́ obìnrin nínú wọn, ẹ kí ẹ pọ̀npọ̀npọ̀n, ẹ pọ̀npọ̀npọ̀n, ẹ kí ẹ pọ̀npọ̀n bọ̀rọ̀bọ̀ lógo dáadáa, kẹ́ fa ògbó ẹ̀yà, kẹ́ tó sẹ́ẹ̀tì lé lórí, kẹ́ tọ̀tọ̀kùtọ̀ sọ́hun o. Ẹ̀gbọ́n tó bá ti tọ̀tọ̀kùtọ̀ sọ́hun, kò sí sọ́jà ìsọfún ẹ̀ kò ṣe tó ní ṣe. Bó tiẹ̀ jẹ́ pé kò wá láti inú ẹ̀, wọ́n ṣàgbé kọjá máa pa mí jẹ́ ń ṣe ẹjọ́. Ìlú wo náà ti fẹ́ ṣe tó máa ṣe tó ti lágbára? Ìyẹn ló fẹ́ establish ní Kwara State. Ẹ̀yin ọmọ Kwara, ẹ̀ má má gbà ẹ́. Ọ̀dọ́ yín mà ní gateway sí ilé Haúsá, ẹ má má gbà. Tẹ́ bá ti gbà ń bẹ̀ yẹn, gbogbo ilẹ̀ káàrọ̀ òjìrì yìí ti wà vulnerable ní ikú wa. Ẹ jẹ́ kó jọ jẹ́ àjọkú àrùn ẹwà àjọgbà ní. Àlá ń sọ pé tí àwọn oṣù ọwọ́ kọ̀ọ̀kan bá ti kọjá, ẹ lọ dènà dé àwọn ẹlẹ́bọ, kẹ́ bẹ̀rẹ̀ sí ní pa wọn, kẹ́ máa jí wọn gbé, nítorí pé kí ni wọ́n ti yẹ àdéhùn o. Kẹ́ máa lọ dènà dè wọ́n ní bùbá, kẹ́ máa gé wọn ní ìpàsípayọ. Èyí tẹ́ bá ti wá jí gbé, tẹ́ gbowó lọ́wọ́ ẹ̀, tó bá jẹ́ obìnrin, kẹ́ rí ẹ̀pọ̀n bọ́ lóko. Tẹ́ bá ti wá gbé, tó bá ti wá sọ pé ah, lẹ́yìn ìgbà gbogbo nǹkan tá a fojú ẹ̀rí tán, tó wá ní bóyá orí jẹ́ ti ń gé àwọn kèfèrí lórí, jẹ́ ti ń gé àwọn ìṣẹ́bọ lórí, tí àyè tó yàgbẹ́ sára tó ń gbọ́ pé ah, ẹjọ́ mo ti gbọ́, máa máa ṣe nǹkan tẹ́ ní kí n ṣe, màá máa bá yín kírun, màá máa gbàlùwẹ̀, màá máa bá yín yan sàká o. Ẹ wá fi wọ́n lẹ̀, nítorí pé kí ni àlá àlá láforíjì. Ẹ̀yin náà ṣé aláforíjì làlá bí lọ́wọ́ ẹ̀ ká tó tẹ̀síwájú. Wà in àádùn mínà mushrikina àtàjárọ̀ka fájìrì o àtàyàsímọ́ àkàlámọ́ láì súnmọ́ àbọ̀lẹ́gẹ̀ òmàmọ́ náà ò sáàlì kàbíànà qawmun la ya'lamun. Nígbà tí ẹ bá ti dènà dè wọ́n ní bùbá, tẹ́ ti gbé wọn ní pàṣípàyọ, tẹ́ ti pa wọ́n, tẹ́ ti gba ransom lọ́wọ́ wọn, tẹ́ ti ṣe oríṣiríṣi fún wọn, tẹ́ ti dún wọn àwọn ìyàwó wọn nílòkulò, tó bá wá rí ìwọ Muhammadu máa gbọ́ o, tó bá wá rí nínú àwọn ọ̀ṣẹ́bọ yẹn tó wá padà wá sáwá sábẹ́ tiẹ̀ ń pé ah, ìwọ Muhammadu o, òun ti gbà fún àlá báyìí ẹ o. Àlá sọ pé kí Muhammadu kó dáàbò bò, kó make sure pé ó fi síbi tẹ́ pé kí ni kò ní ní ìpalára, nítorí pé kí ni àìmọ̀kànmọ̀kàn ló ṣe tẹ́tẹ́lẹ̀ tó fi di pé ojú ẹ̀ ti wá jáǹsìn ló fi padà wá sábà àlá. Kayfa yakunu lil mushrikina ahadun indallahi wa inda rasulihi illa alladhina ahadtum indal masjidil harami fama astaqamu lakum fastaqimu lahum innallaha yuhibbul muttaqin. Àlá ń sọ fún Muhammadu mi báyìí pé kí ni àwọn ẹlẹ́bọ tí wọ́n ń wò yẹn, ṣé ìwọ rò pé ọmọ abẹ́ pé àdéhùn? Wọn lè pé àdéhùn pẹ̀lú ẹ̀ yàtọ̀ sí àwọn tẹjọ ṣe àdéhùn níbi mọ́sídìí làárọ̀ ọmọ níbi tí a ti ń kí àlá, tá ti ń kí àlá tóbi nínú ilé mímọ́, ilé mímọ́, ilé mímọ́ yẹn. Ẹ ò àwọn kèfèrí, àwọn ẹlẹ́bọ, wọn ò ní yẹ bàbá ẹ̀ ṣàdéhùn yàtọ̀ sáwọn tó bẹ̀ ṣàdéhùn níbi mọ́sídìí làárọ̀ yẹn, nítorí pé kí ni gbogbo ìgbà àwọn tó bẹ̀ ṣàdéhùn yẹn, tí wọ́n bá ti mú àdéhùn ṣẹ o, ìwọ náà ṣe dáadáa pẹ̀lú wọn, nítorí pé kí ni àlá nífẹ̀ẹ́ sí àwọn tí wọ́n bá ń pé àdéhùn. Ìyẹn túmọ̀ sí wípé kí ni pípa tí àlá sọ pé kí Muhammadu máa pa àwọn ìṣẹ́bọ lókè lẹ́ẹ̀kan, nítorí pé àlá ń sọ pé àwọn kèfèrí, àwọn ẹlẹ́bọ, pé wọn mọ bó ṣe ń pé àdéhùn ẹ òṣò, kò máa pa wọ́n ní gbogbo ibi, kó máa lọ jìnnà dè wọ́n. Àmọ́ àwọn kan wà tó bẹ́ẹ̀ ṣàdéhùn tí wọ́n pé òní wọ́n sí ilẹ̀ àárọ̀ mìíràn, àwọn yẹn nìkan péréte, àwọn yẹn nìkan ni kò ṣe kí ni kò fojú kò síjú àánú wò. Ẹ ká tẹ̀síwájú. Ó ní kayfa wa in yasiyaru alaykum la yarqubu fikum ìlànà wàlá sí mọ́ta yorùdúnàkùn bí àwáyé wà àtàbà kòlóbùn wà kìsàrò ń fàṣìkòn. Ẹ máa gbọ́ dáadáa, ìyẹn ọmọ káàárọ̀ òjìrì. Àlá ń sọ fún Muhammadu báyìí pé kí ni ìbá ṣe pé àwọn ẹlẹ́bọ wọ́n ní agbára jù ẹ lọ, wọ́n pọ̀ jù ẹ lọ, wọ́n nípò jù ẹ lọ ju ẹ̀yin mùsùlùmí lọ, ṣé ìwọ lérò pé wọ́n máa jọ̀wọ́ fún ọba yín àbí olórí yín àbí ètò tẹ́ gbé kalẹ̀, bóyá àdéhùn tẹ́jọ́ ṣe? Táwọn ẹlẹ́bọ bá pọ̀ jù ẹ lọ, wọn ò ní pàṣẹ ẹlẹ́ni láti bẹ́ẹ̀ ṣàdéhùn náà, nítorí pé wọn ọ̀pọ̀ òun ni kí ni lọ́ fi lè máa bẹ́ẹ̀ ṣàdéhùn, lọ́ fi lè máa bẹ̀rù ẹ, lọ́ fi ń bọ̀wọ̀ fún òfin tó gbé kalẹ̀, òfin tó gbé kalẹ̀. Bẹ́ẹ̀ bí yẹn lẹ́bọ tẹ̀ wà ní Kwara State, emir Ìlọrin mélòó ni ó ló gbàgbọ́ pé emir káàrọ̀ òjìrì, káàrọ̀ òjìrì ló ní emir? Ọba làwa máa ń jẹ.
Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, tẹ́ bá tún déwájú emir yẹn, máa ní ọba Ìlọrin, ọba Ìlọrin. Ìlọrin ò lọ́ba, emir ni wọ́n ń jẹ́. Nítorí pé kí ni wọ́n mọ̀ fúnra wọn, ìyẹn àwọn Fúlàní, wípé kí ni ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire bẹ̀ yẹn, ẹ̀ ní báwọn fojú ọmọ káàárọ̀ òjíire wo emir àwọn, ojú Fúlàní lẹ́ẹ̀fì máa wò ó. Àìlágbára yín òun ni ò jẹ́ kẹ́ mọ̀ tẹ́ fẹ́ ṣe sí. Tẹ́ bá ti lágbára nílọrin, ẹ máa depose ọba yẹn, máa depose, ẹ máa depose, ẹ máa lé padà sí Sókótó, ẹ máa ṣẹ̀ jẹ́ ọba tuntun. Ọmọ káàárọ̀ òjíire lẹ́ máa fi jọba. Àmọ́ nítorí pé Fúlàní ti fẹ̀sìn dè yín, wọ́n ti fẹ̀sìn dè yín, wọ́n ti fẹ̀sìn dè yín ní Kwara State, kò jẹ́ kí ẹ mọ̀ ń tẹ́ fẹ́ ṣe. Ìyẹn ni Allah sọ fún ọmọdún báyìí pé ṣé ìwọ rò pé àwọn òṣèbọ yẹn, ìwọ rò pé tẹ́kí wọ́n pọ̀ jù ẹ lọ, wọ́n lágbára jù ẹ lọ ni? Ṣé ìwọ rò pé ọba bí ẹjọba àbẹjọ lórí kan, òyìn aṣojú síbi kan, àwọn ètò òlú tó wọn ní bọ̀wọ̀ fún un? Àmọ́ tí wọ́n bá ti pọ̀ tó yín, tí wọ́n lágbára tó yín, gbogbo nǹkan bá ti fẹ́ òní wọ́n máa ṣe. Àmọ́ torí pé ẹ ti pọ̀ jù wọ́n lẹ́dẹ̀ tí lágbára jù wọ́n lọ yẹ máa gbọ́. Ó ní pé kí ni ọ̀rọ̀ tí wọ́n ń sọ lẹ́nu, ọ̀rọ̀ orí ahọ́n lásán ni. Àṣìlọ wọ́n kàn ń sọ̀rọ̀ dúdú. Wọ́n ní kẹgbó kẹgbọ́, ó ń bẹ lórí ahọ́n wọn, kùngbákùngbé ọ̀rọ̀ ó ń bẹ lódò okun wọn, kùngbákùngbé ọ̀rọ̀ ó ń bẹ lódò okun àwọn ẹlẹ́bọ ẹlẹ́bọ tó wà ní Kwara State. Emir Ìlọrin ó mọ eléyìí, àwọn Fúlàní Ìlọrin wọ́n mọ eléyìí wípé kí ni ẹ̀kọ́ wà ní Kwara State ni ẹ gbà fún ìjẹ́ Fúlàní. Ìsìláàmù tẹ́yìn ṣe gan náà kò dùn yín lára, nítorí pé kí ni, báwo ni Ìsìláàmù ṣe fẹ́ dùn ọmọ káàárọ̀ òjíire lára tẹ́gbẹ́ ìran bàbá ńlá kò bàbá tiwọn ẹlẹ́bọ ni wọ́n? Àmọ́ Fúlàní òun ló jẹ́ emir o, Fúlàní òun ní governor o, Fúlàní ni àfi sáwọn kò agbára àti fagbára dè wọn tí wọn wà ní choice. Ẹ̀rí wọn ṣe ń pa wọn, àwọn ọmọ káàárọ̀ òjíire tó ń pa wá bí ẹran ní Kwara o. Ó di ọmọ Fúlàní mélòó tó gbọ́ tó sọ̀rọ̀? Ó di àwọn mùsùlùmí mélòó tó gbọ́? Àáfàá mélòó ló gbọ́? Ìbí àáfàá tó wá láti Ìlọrin tó ń claim Ìlọrin, wọ́n pọ̀ ara wọn ní Suleiman Farouk Kíjìpá, bó kẹ́lẹ̀ mọ̀ pé Fúlàní ni, Fúlàní ni, Fúlàní ni. Gbogbo àwọn bàbá wọn ọ̀hún Lágbàjì ni àwọn bàbá wọn gbá bàbá wọn àwo, Fúlàní ni gbogbo àwọn àáfàá ilẹ̀ káàró yìí. Mìíràn ẹlẹ́hà, Fúlàní ni gbogbo wọn. Mélòó ló sọ̀rọ̀ pé wọ́n pa àwọn èèyàn ní Kwara State? Ìbá jẹ́ pé Fúlàní ni wọ́n ń pa, gbogbo wọn ó ti máa kẹ́yìn sókè bí yín àwàwà, torí pé Fúlàní mọ̀ pé Yorùbá ẹlẹ́bọ ni wọ́n. Wọ́n kàn gbé ẹ̀sìn yẹn wá fún yín láti jẹ́ kí ẹ̀yin lérò pé ẹ̀yin náà ti nígbàgbọ́ náà, àlàyé náà ti ń ṣẹ̀sìn. Tó bá wá hùwà tí ò dá láàárín ìlú, ẹ̀yin tí ẹjọ́ wọn nílò onílé sọ̀rọ̀, nítorí kẹ́ máa fojú ẹ̀sìn wo pé àwọn tí wọ́n ń pa yẹn, àwọn ẹlẹ́bọ ní ọ̀tá àlá ni wọ́n. Ẹ péyàn lọ́tà àlà, ṣé ó dóyàwó àlá ni, àbó fún ọmọ àlá lóyún ó sá lọ, àbó gbójú owó àlá gbé, ṣé ó lọ digunjalè àlá ni, àbó lọ dáná sunlé àlá bíi bàbá Olúwo Abdulrasheed Adéwálé, bàbá tó bí Kọ́lá Àkànbí, Kọ́lá Àkànbí, mo máa ń dáná sunlé àwọn èèyàn káàkiri nígbà wẹ́ẹ̀ tiẹ̀. Ṣé àwọn ará Kwara State, àwọn ọmọ Kwara gangan ń ṣara àlejò ló ń jẹ́ ará ọmọ ìlú, ọmọ ìlú ni àwọn ọmọ Kwara tí wọ́n ń pa. Mo fẹ́ béèrè lọ́wọ́ tiẹ̀, kí ni wọ́n ṣe fáàlà tí àlá fi ní kí wọ́n máa pa wọ́n? Fúlàní ló ń pa Yorùbá. Ẹ jí, ẹ cut ties pẹ̀lú wọn ní ọ̀rọ̀ tí à ń sọ bọ̀ lókè pé tí àlá sọ pé àwọn tẹ́ bá ti jọ ní àdéhùn, pé àdéhùn pẹ̀lú wọn, pé àdéhùn pẹ̀lú wọn. Ìwọ ló ìwọ sì, ìwọ mùsùlùmí tó wà ní Kwara tó kọ̀ tó sọ̀rọ̀, tó dẹ̀ jẹ́ ọmọ káàárọ̀ òjìrì tó ń kọ́ àwọn káàárọ̀ òjìrì ẹgbẹ́ tó sọ̀rọ̀, ó ti lọ wà nínú àdéhùn pẹ̀lú àwọn Fúlàní nìyẹn. Wọ́n ó dá wọn sí for some time, wọn ní dọ́dọ̀ ẹ̀, nítorí pé àìsọ̀rọ̀ ẹ yẹn ó ń fáwọn láǹfààní láti máa wùwà burúkú lọ, wọ́n sì máa dá ẹ sí. Ìwọ máa rò pé àwọn Fúlàní kò gbé àwọn àǹfààní kéékèèké kan bí ẹjọ́ ń tẹ ẹran fúnra yín, àbí o ti fọmọ lọ́dọ̀ wọn, àtẹjọ́ ń ṣòwò bákan bákan, àbí o ṣáà ti mú wọn lọ́rẹ̀ẹ́, kò wá jẹ́ kó sọ̀rọ̀ pé wọ́n wà burúkú sí àwọn ọmọ ìlú ẹ̀. Má gbàgbé lẹ́ẹ̀kan, Muhammadu sọ pé àlá sọ fún wípé àwọn ẹlẹ́bọn tóun gbọ́dọ̀ pé àdéhùn pẹ̀lú ni àwọn tó wà ní mọ́síjì làárọ̀ táwọn jọ ṣàdéhùn ní mọ́síjì làárọ̀, pé àwọn ẹlẹ́bọn tó kù, òun máa pa wọ́n ní gbogbo ibi tí òun bá ti bá wọn ní kété tí àwọn oṣù ọ̀wọ̀ kọ̀ọ̀kan bá ti kọjá o. Kí ló rò pé ó ṣẹlẹ̀ láàrin yẹn? Ìwọ ń sìn tó kọ̀ tó sọ̀rọ̀, tó jọmọ Yorùbá, tó ń kọ ọmọ Yorùbá tẹ bí ẹbí tiẹ̀ ní Kwara, tó sọ̀rọ̀, tó lọ ń lẹ̀dí àgbègbè márùn Fúlàní, ìwọ ni àwọn ẹlẹ́bọ tó lọ ṣe àdéhùn pẹ̀lú Muhammadu ní mọ́síjì làárọ̀ mọ́, ibẹ̀ ló belong sí, tó pé wọ́n fọwọ́ kàn wọ́n. Àmọ́ àwọn ẹlẹ́bọ tó kù tí wọ́n ríra wọn bí Yorùbá, tí wọ́n ríra wọn bí Fúlàní, pé mùsùlùmí ni wọ́n lọ pa wọn torí pé wọ́n fojú ẹlẹ́bọ rí wò wọ́n. Sórí àwọn wá bẹ̀rẹ̀ lọ́wọ́ Muhammadu pé àwọn ẹlẹ́bọ tó wà ní mọ́síjìdì àrọ́mù jọ́kì náà tọ́jọ́ ṣe àdéhùn yẹn, ìran wọn dà léèrè? Ṣé àwọn ẹlẹ́bọ yẹn wà ń bẹ̀rẹ̀ lọ́gbà? Wọ́n ti pa wọ́n pa wọ́n padà pa ẹ̀rí náà ni wọ́n ti padà wá pa wọn nígbà tó ti rí táwọn ti ta pa àdéhùn yẹn. Muhammadu ó fi divide wọn ni. Tó mọ̀ pé sìn wọ́n kógun wá Kwara State, wọ́n ń pa àwọn ọmọ káàárọ̀ òjìrè, àwọn mùsùlùmí kan Ó lọ bá àwọn Fúlàní ẹ pé àdúgbò wa yìí o, àdúgbò wa yìí nìkan ẹ kí lẹ fẹ́, a máa fún yín ẹ, so ẹ má attack wa ládùúgbò wa. Jẹ́ pé tí wọ́n bá attack àwọn àdúgbò bòmí, ẹ nílé lọ dá sí, nítorí pé ẹ support ọ̀tá Islam bẹ́ẹ̀ yẹn láti máa bá wọn jẹ́. Ẹ máa gbà, èmi ti ṣàdéhùn pẹ̀lú àwọn Fúlàní tèmi o, community wa yìí nìkan wọ̀ ní dé ìdálẹ̀ tí fún ọ ní ẹ̀tọ́ wọn àti wà lórí àdéhùn tájọ ṣe. Ṣùgbọ́n pé tí wọ́n bá ń jà ní next, tó bá ń bá àwọn next community jà, kò ní lè dá sí, nítorí pé kí ni ìwọ máa wò pé ìwọ wà protected. Ní Muhammadu ṣe sọ lókè pé tó bá ti jẹ́ pé provided the fact that àwọn tó ṣe àdéhùn pẹ̀lú wọn ò lọ lè dé àpòpọ̀ pẹ̀lú àwọn tí wọ́n jẹ́ ọ̀tá àwọn. Tó ti ń clear, àwọn ọmọ káàárọ̀ òjíire táwa lọ́yọ̀ọ́, táwa lẹ́kọ̀ọ́, táwa lógùn State, táwa lọ́ṣun, ihun tó ń ṣẹlẹ̀ ní Kwara State yìí, a gbọ́dọ̀ tètè dìde sí bó ṣe ń pa àwọn èèyàn wa, nítorí pé kí ni táwọn ò bá sọ̀rọ̀ àti belong sí àwọn tí Muhammadu bá ṣe agreement ní mọ́sílẹ̀ àárọ̀ mọ̀ ní òkè náà, àwọn ẹlẹ́bọ̀ ẹ̀ ò so wọ́n máa dá wa sí lójú tiwa. Wọ́n kọ́kọ́ make sure pé wọ́n finish àwọn yẹn kó tó di kán padà wá fàbọ̀ sórí tàwa yìí náà. Àwọn tí wọ́n bá Muhammadu ṣàdéhùn ní mọ́sílẹ̀ àárọ̀ ní òkè náà, àwọn ẹlẹ́bọ yí pé àwọn òní bá Muhammadu fa wàhálà tí wọ́n jọ ń ṣe, àwọn dà lẹ́yìn ní mọ́sílẹ̀ àárọ̀, ìran wọn dà Mẹ́kà lẹ́yìn. Nígbà tí Muhammadu ti pa wọ́n tán níta, ó ṣe àwọn ọgbà ẹ̀yin wèrè yìí, ẹ̀yin túṣẹ́kù sí ibà, ẹ̀yin náà padà máa bí wọn máa rẹ̀ ṣe máa pọ̀ sí, wọ́n padà tó pa wọ́n náà ní. Mi ò fẹ́ kí fọ́nrán ìkógùn ju o, bóyá ká dúró báyìí, a tún máa tẹ̀síwájú lọ́jọ́ 8. Kókó ọ̀rọ̀ ni pé wọ́n ń pa wá ní Kwara, àwọn ọmọ káàárọ̀ òjìrè, àwọn Fúlàní ni wọ́n ń pa wá. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìsìláàmù ni wọ́n ń lò, orúkọ Allah wọn ni wọ́n mú sẹ́nu. Ẹ̀rí pé tó bá dún pé èèyàn kan, wọ́n máa pariwo orúkọ Allah ni. Tó bá fẹ́ ba tèèyàn kan jẹ́, wọ́n máa pariwo Allah ni. Ibi tí wọ́n bá ti ń pariwo Allah, ẹ̀jẹ̀ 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 ló máa ń ṣàn bẹ́ẹ̀ bí àgbàrá. Kò sí bí wọ́n ti ń pariwo Allah tí nǹkan gidi tẹ̀yìn ẹ̀ jáde. Pẹ̀lú bí àwọn ará Kwara wọ́n ṣe sin aláàtò, ǹjẹ́ tó yẹ kó tó máa fi ẹ̀jẹ̀ wẹ̀ o? Tó yẹ kí àwọn ará Kwara kó máa sùn nínú àgbàrá ẹ̀jẹ̀ o? Eléyìí léwu fún wa nílẹ̀ káàárọ̀ òjíire. Àáfàá mélòó? Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin mùsùlùmí, ọmọ káàárọ̀ òjíire sì jẹ́ mùsùlùmí tí kì ní òye yín, ẹ bẹ̀rẹ̀ sí drag àwọn àáfàá yín, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò fún wọn. Your favourite àáfàá, ṣe fídíò fún pé kó sọ̀rọ̀ lórí tó ṣẹlẹ̀ ní Kwara State. Wọn ò ní sọ̀rọ̀ láyé, gbogbo wọn ti ní cold feet, nítorí pé wọ́n mọ̀ pé ìrìn àjò kan náà làwọn jọ ń rìn, iṣẹ́ kan náà làwọn jọ ń ṣe, mission kan náà làwọn fẹ́ jọ accomplish o. Wọ́n fẹ́ Fulanize wa, wọ́n fẹ́ Islamize, wọ́n fẹ́ Arabize, wọ́n fẹ́ gbalẹ̀ lọ́wọ́ wa. Wọ́n wàá pa àwọn ọmọ onílẹ̀, àwọn Fúlàní wọ́n wàá tẹ́kọ̀ balẹ̀, àwọn Fúlàní yóò máa jọba wa. Wọ́n ti wọ́n wá sùn ní máa dé adé mọ́ wọn nípa àwọn ọlọ́ba mọ́, wọ́n máa gbé àwọn lẹ́mí àwọn Fúlàní yóò jẹ gómìnà wa, ní ó jẹ́ alága council wa, ní ó máa jẹ president lọ. Ilẹ̀ wọ́n wà dilẹ̀ Fúlàní, àwọn Fúlàní wọ́n wà káwá fáwọn Lárúbáwá, àwọn Lárúbáwá padà máa fẹ́ wa, wọ́n padà máa wọ́n pa àwọn tí wọ́n bá tó kù, wọ́n máa fẹ́ wa. Tó bá fẹ́ wa tán, wọ́n máa dilute ẹ̀jẹ̀ wa, a máa di dúdú, a máa di Lárúbáwá, a máa di pupa, a máa di pupa, a máa di pupa. Tó bá yá, ẹ máa rí àwọn pupa, ẹ máa rí Nàìjíríà Arab, Yorùbá Arab, Yorùbá Ìbàdàn Arab, Ìjẹ̀bú Arab. Àmọ́ Ìjẹ̀bú Arab báwo? Ibi tí wọ́n ń bá ọ̀rọ̀ lọ nìyẹn. Yorùbá, ẹ fura, àwọn Fúlàní wọ́n ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìwọ̀nba tá a sọ lẹ́yìn, Ọlọ́run níṣẹ́ láti ọmọ fún wa, wàhálà máa sọ ilẹ̀ máa gbọ́ ṣùgbọ́n náà bí.